Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa. Àwọn aṣojú Mùsùlùmí báwọn Kìrìsìtẹ́nì jọ́sìn nílé ìjọsìn. Kàyééfì àti ìyanu ńlá ló jẹ́ ní ọjọ́ Àìkú àná nípínlẹ̀ Kaduna nígbà tí àwọn Mùsùlùmí darapọ̀ mọ́ àwọn Kìrìsìtẹ́nì láti bá wọn jọ́sìn nílé ìjọsìn wọn. Ní ilé ìjọsìn ECWA tó wà lọ́pọ̀pọ̀nà Lẹ́mú nílùú Kaduna tí ìsìn alájùmọ̀ṣe náà ti wáyé ní àwọn Mùsùlùmí àtàwọn aṣáájú àwùjọ nípìnlẹ̀ náà péjọ sí. Ìgbésẹ̀ yìí sì ni wọ́n ṣe láti mú kí okùn àjọṣepọ̀ ẹ̀sìn láàrin àwọn ẹlẹ́sìn méjèèjì yìí dọ̀yìndọ̀yìn sí i ṣáájú ìbò gbogboògbò tí yóò wáyé lọ́dún 2023. Kí ló dé tí Mùsùlùmí lọ́ọ́ bá Kìrìsìtẹ́nì jọ́sìn ní ṣọ́ọ̀ṣì? Nígbà tó ń ṣàlàyé èrèdí ìṣẹ̀lẹ̀ náà, alága fún ìgbìmọ̀ alájọṣepọ̀ lágbègbè náà, Sẹ́nẹ́tọ̀ Haruna Azeez Zango ni wọ́n fi ìwé pe àwọn Mùsùlùmí lágbègbè náà wàá báwọn jọ́sìn ni. Ìgbésẹ̀ yìí sì ló ṣàlàyé pé ó wáyé nítorí báwọn ṣe fẹ́ kí ìbágbépọ̀ àlàáfíà fẹsẹ̀ múlẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn méjèèjì ni. Zango wàá ṣe sàdáńkátà sí àwọn Mùsùlùmí tí wọ́n pè tó sì jẹ́ ìpè wọn ọ̀hún. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Today ti gbé ìròyìn náà síta, Zango ní ìjọ wa ló fìwé pè wọ́n láti wáá bá wa jọ́sìn, èyí sì ló jẹ́ kí wọ́n wá. Ọ̀pọ̀ àwọn Mùsùlùmí tó sì bá wa jọ́sìn náà ni wọ́n jẹ́ ọmọ Nàìjíríà tó ń gbé láyìíká ibi tí ilé ìjọsìn náà kalẹ̀ sí. Ìgbésẹ̀ náà sì la rò pé yóò mú kí ìbágbépọ̀ àlàáfíà túbọ̀ gbópọn sí i láàrin àwọn ẹlẹ́sìn méjèèjì láì sì ti fi ẹ̀sìn kan ṣiṣẹ́. Lára àwọn aṣojú ẹ̀sìn Islam tó bá wa jọ́sìn nínú ìjọ ECWA náà ló sọ̀rọ̀ lórí ìdí tí ìbágbépọ̀ àlàáfíà ṣe gbọ́dọ̀ wà. Bákan náà ni wọ́n gbà pé kò sí ìdí kankan fún àwọn ẹlẹ́sìn méjèèjì láti máa dojú ogun kọ ara wọn nítorí ẹ̀sìn tí kóówá wọn ń sìn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070.
978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.